Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Ẹ dẹ̀ kú ojúlọ́nà apá kẹta fíìmù Yẹmí Aládò. Púpọ̀ lára yín ò mọ̀ wípé apá kẹta fíìmù yìí ó ń bọ̀ lọ́nà ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n o à ń fi ìgbà àti àkókò sọ fún yín wípé apá kẹta fíìmù Yẹmí Aládò ó ti ń bọ̀ lọ́nà báyìí o. Ẹ gbìyànjú láti gbọ́ gbogbo nǹkan tí à ń sọ níbí yìí kí ẹ tó máa lọ lónìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí ibikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, a máa sọ̀rọ̀ nípa apá kẹta fíìmù Yẹmí Aládò. Ǹjẹ́ ẹ mọ̀ wípé apá kẹta fíìmù yìí ó ti ń bọ̀ lọ́nà báyìí? Mo dẹ̀ mọ̀ wípé ẹ máa fẹ́ wo fíìmù náà torí wípé àwọn tó ti wo apá kìíní àti apá kejì fíìmù náà, wọ́n mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgbó. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn fẹ́ wo apá kẹta fíìmù yìí. Ẹ gbìyànjú láti tẹ subscribe button tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí. Ire lójú gbogbo wa máa rí o, tún dọjọ́ mi ọjọ́ rè ó dìgbà.